Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, a kú àsìkò yìí o. Ẹ ǹlẹ́, a kú iṣẹ́ òní, a kú weekend. Mo mú gist kan wá fún yín. Ẹ mọ̀ pé bá ṣe ń sọ ọ̀rọ̀ àwọn ìyáláwo tó wà ní ààfin ọba. Ọlọ́run má jẹ́ kí èèyàn fowó ẹ̀ ra wàhálà. Òun lọ̀rọ̀ àwọn olórí kábíyèsí tó wà láàfin. Wọ́n ní bá ṣe gbọ́, bá ṣe gbọ́ o. Wọ́n ní bàbá Rọ́pò, bàbá Rọ́pò pé ó fọ́ Mariam létí. Wọ́n ló fọ́ létí, ìfọ́tí olóye gidi gan. Kí ló dé wá fà? Ní pé ṣé ẹ mọ̀ pé wọ́n kò lè ṣe kó má kọjá ààyè òun àti Ashley. Wọ́n ní ìbẹ̀tí tí Mariam yẹn ṣe pé dandan ni. Wọ́n ní kábíyèsí pé pẹ̀lú gbogbo wàhálà àwọn gbogbo jàgàjàgà tó ń ṣe. Pé kábíyèsí sọ fún wọn pé ẹ máa vacate. Pé kábíyèsí kó vacate wọn. Kó vacate, kó vacate wọn because wọ́n lè sọ wípé kí wọ́n lọ sí Lekki Mansion. Pé kó sọ fún gbogbo àwọn olórí yẹn kí wọ́n lọ sí Lekki Mansion. So that kí Mariam lè ráyè wá sí kíni kí gbogbo wọn jọ ṣàjọyọ̀ Easter ní palace. Torí àwọn people yẹn pé wàhálà wọn ti pọ̀ jù. Ẹ jẹ́ kí àwọn àti Mariam lọ àbí Naomi ló fẹ́ rí pẹ̀lú ọmọ ẹ̀ kí wọ́n wá bá a ṣọdún. Wọ́n ní ìṣojú wọn ní bàbá yẹn tí ń sọ ìṣojú Mariam, bí Mariam ṣe dìde. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní Mariam pé kò ní respect. Ẹnu ẹ̀ dẹ̀ gba, ẹnu ẹ̀ gbọ́rọ̀. Wọ́n ló sọ pé bàbá, ẹ jọ nítorí Ọlọ́run. Kì í ṣe pé bóyá ibi báyìí, kì í ṣe pé ẹ̀yin ni ọkọ àwọn. Ọkọ àwọn ló lè pàṣẹ fún àwọn. But ẹ lè lọ sí ilé tí yín kí ẹ lọ pàṣẹ bàbá. But ní ibi báyìí, ọkọ àwọn ló ní final say. Kì í ṣe pé nǹkan tí ọkọ àwọn bá fẹ́ ṣe, nǹkan wọn tó ọkọ wọn ò fẹ́, tí ì fẹ́ ṣe pé ẹ máa rán létí pé kó wá ṣe. Pé kó lọ pàṣẹ nílé wọn ò, kì í ṣe bí báyìí. Ah! Wọ́n ní pé pẹ̀lú ìbínú, pẹ̀lú ìbínú náà ló fi sọ̀rọ̀ yẹn. Wọ́n ní pẹ̀lú ìbínú náà ni bàbá yẹn ṣe kí ìfọ́tí gidi gan tó fún àfi wò. Eh, how dare you? Ó ń sọ irú eléyìí sí mi. Ta ló bí ẹ? Ṣé wọ́n bí ẹ ní àbọ̀ rẹ̀? Tó ń sọ̀rọ̀ pé mi lọ sí ilé mi. So, ibi báyìí ńkọ́, ṣé ibi báyìí ò ṣe ilé tèmi? Ah! Pé kábíyèsí, ó ti tó gẹ́. Fún àwọn people yìí, pé wọ́n fẹ́ rí ojú pípọ́n òun. Wọ́n ti ẹ̀ ti rúgi oyin. Ìyàwó Mariam, Mariam for that matter. Ó ní láti máa sọ fún òun pé kó kọjá sí ilé tòun. Hey! Wọ́n ní bí kábíyèsí ṣe sọ pé bàbá, ṣé ẹ mọ̀ pé mò ń sọ, mò ń sọ, mò ń sọ. Bàbá ẹni kó ya dákẹ́. Ní kí ni? Kí ló ń sọ tó ń sọ tó ń sọ? Ìwọ kọ́ ló fa gbogbo eléyìí. Kí irú Mariam yìí kó wá máa sọ, kó máa sọ̀rọ̀ sóun. Wọ́n ní kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní bẹ bàbá ẹ̀ pé bàbá ẹ má bínú. Orúkọ tí èèyàn fẹ́ sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló ń gbé. Pé kí bàbá má worry. Pé àwọn tí mọ̀ nǹkan táwọn fẹ́ ṣe fún un. Wọ́n ní bá àwọn sister family, sister kábíyèsí wọ́n ṣe gbọ́ nìyẹn. Wọ́n wá sáàfin pé wọ́n ṣe dé báyìí. Wọ́n bá nígbà tó ń gbọ́ pé Mariam ó ń sọ̀rọ̀ sí daddy wọn. Ah! Wọ́n ní àwọn fẹ́ ní kẹ̀dẹ̀, àwọn fẹ́ lù ú, wọ́n fẹ́ dá, wọ́n fẹ́ disgrace ẹ, wọ́n fẹ́ fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bàbá táwọn. Wọ́n ní kábíyèsí, ọpẹ́lọpẹ́ kábíyèsí ló calm ẹ̀ down. Pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, pé kábíyèsí ní ẹ̀yin ẹ fi wọ́n, ẹ fi í lẹ̀ pé a kì í ṣe gbogbo aṣọ náà sá sórùn. Pé òun ti, òun gbogbo nǹkan tó òun fẹ́ ṣe fún wọn, kó òun wà nínú cooler dè wọ́n. Báwọn ẹ̀gbọ́n ẹ̀ wá sọ pé kó bá kábíyèsí, àwọn ò fẹ́, àwọn ò fẹ́ gbọ́. Kábíyèsí lọ, kábíyèsí tó máa sọ̀rọ̀ tí ò ní lè mú ṣe. Pẹ̀lú àwọn kiní burúkú tó kó sáàrín pé láyé pé àwọn people yẹn ṣáà àwọn fẹ́ jà, àwọn fẹ́ ṣe. Ọbẹ̀ ṣe ń gbọ́. So wọ́n ní olórí Mariam. Wọ́n ní àwọn ò mọ nǹkan tó yìí ń wá láàfin, wọ́n ò dẹ̀ mọ nǹkan tó gbójú lé o. Nítorí ìṣe tó ń ṣe yìí, ó ti ń kọjá Ó ti ń kọjá ààyè ẹ̀ gidi gan. Èrè owó tó ní kábíyèsí jẹ́ o, tó lóun fi tìtorí ẹ̀ padà sí ààfin. Wọ́n ní kábíyèsí ti san fún un. A mọ irú nǹkan tó yìí ń ṣe ní ààfin. Wọ́n ló tán. Wọ́n ní gbogbo ààyè tí kábíyèsí fún àwọn olórí yẹn láàfin pé yẹn ti pọ̀ jù. Ó yẹ kí lásìkò ti tó tí kábíyèsí yẹ kó gbé ìgbésẹ̀. Ẹ tí kábíyèsí ṣà fún wọn l'assurance pé kí wọ́n ní sùúrù, kí wọ́n má worry. Pé òun máa gbé ìgbésẹ̀ tó ń fẹ́ gbé, pé ìgbésẹ̀ gidi, ìgbésẹ̀ akọ. Pé wọ́n kàn wá ńbẹ̀ yẹn. Wọn ò mọ fate kábíyèsí. Wọ́n ló dìgbà tí Naomi bá dé náà. Wọ́n ló kù bèbè kínkínní, ṣé báyìí ló kù tí gbogbo nǹkan tó ń rùn tó máa tán lẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn people yẹn, àwọn olórí yẹn. Wọ́n ní tí ìlú bá ti ń dún ládùn jù, ó ti tó láti yà. Òun lọ̀rọ̀ àwọn olórí, àwọn olórí oníbàjẹ́ tó wà láàfin. Kábíyèsí ti mọ àwọn tó fẹ́ retain, ó mọ àwọn tó fẹ́ lé dànù. Bẹ́ẹ̀ ni. Àfẹ́ni tí ò bá mọ̀. Tí èèyàn bá ti mọ̀ wọ́n ara wọn, bóyá ẹ ṣé mọ̀ pé, oh, kò sí bí a ṣe lè ṣe bòlò tí ò ní rùn gbẹ. Òun lọ̀rọ̀ àwọn tó kù. Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọra wọn. Nígbà tí kábíyèsí bá máa dé in action, gbogbo wọn náà máa fi ẹnu fẹ́ra bí i tabẹ̀bẹ̀. Ẹ̀yin èèyàn mi, kò lè yà mí lẹ́nu. Ṣé rí kábíyèsí tá ń wò yìí? Lóòótọ́ lóòótọ́. Àwọn people yẹn wọ́n ń lo nǹkan o, but kò sí bó ṣe lè jẹ́. Nǹkan tó ń lò, bó ṣe ń dé àárín, tó bá ti ń dé area ibi tí Naomi àti kábíyèsí wà, ó máa ń domi ni. Okun wọn máa ń sunko ni. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa rọra ṣe. Àìrọ́ra ṣe túláàsì ló ń kó bá èèyàn. Ẹ wo Mariam àti Ashley. Ah, wọ́n ní wọn ò ní yìí mọ́. Wọ́n ní lóde, wọn ò ní yìí. Wọ́n ní nínú ilé, wọn ò ní yìí. Ní palace, wọn ò ní yìí. Wọ́n náà gbogbo èèyàn kàn ń gbé mú fún wọn ni. Àwa gan-an tá tí ẹ bá wọn gbé ààfin, ṣáwa gan ò gbé mú fún wọn. Ọ̀rọ̀ wọn ti káàkiri, gbogbo ìbàjẹ́ wọn, ó ti lọ káàkiri. Àfi tí wọ́n bá lè gbọ́n, kán ronú pìwàdà. Tí wọ́n bá lè gbọ́n, tí wọ́n bá fẹ́ ṣe rere, kán ronú pìwàdà. Àìṣe rere wọn yẹn, òun ló ń bá wọn lọ lọ́ọ̀kan yẹn. Ẹ̀yin èèyàn, wọ́n ní ìgbà títí bàbá yẹn fún Naomi, fún Mariam, wọ́n ló kọ yọ̀yọ̀, ó kọ jẹgbẹ́. Ó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan. Bí wọ́n bá ṣe rere ara kí wọ́n yọ̀. Àìkọjá ààyè ti pọ̀ jù kí bàbá ọkọ èèyàn máa fọ́yàn létí ẹ rí pé ó lágbára. Àwọn náà fà á. Kẹ́ mọ̀ pé wọ́n ti tẹ́ tán. Wọ́n tẹ́ tán, wọ́n ti fà tẹ́tẹ́ dì. Ẹ̀yin èèyàn wá jàre. Ẹ bá mi like, kẹ́ bá mi share. Ẹ̀yin èèyàn mi pàtàkì. Ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ńkẹjọ. Àwọn èèyàn mi tó jẹ́ pé wọn ò ní rí bàjẹ́ títí láéláé ní ìgbésí ayé wọn. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ dẹ̀ ṣé gan bí ẹ ṣe bá mi ń share àti subscribe àti ẹ ṣe ń love ẹ. Thank you. Ọlọ́run á love yín o. Ẹ ṣé gan. Bye.